Ìtàn yìí bẹ̀rẹ̀ nígbà tí ọkùnrin kan tí ń jẹ́ Prabhajan gbé àpò egbòogi olóró wọnú ilé ìṣọ́ agbára tí ọ̀pọ̀lọpọ̀ ìbọn ń bẹ nínú rẹ̀. Prabhajan sì ń ròyìn ohun tójú rẹ̀ rí fún àwọn tí ń ṣiṣẹ́ fún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Lẹ́yìn náà la rí arákùnrin mìíràn tí ń jẹ́ Karan tí ń jó láàrin àwọn èèyàn rẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ijó àti ìmutípara, Karan darí padà lọ sílé. Ẹ̀wẹ̀, ọkọ̀ àwọn kan kọlu ọkọ̀ rẹ̀ tó forí sọgi. Lẹ́yìn náà ni àwọn ẹni yìí tó lo ìbòjú dúdú wọ́ Karan lọ sórí òkè ilé kan. Bí èyí ṣe ń ṣẹlẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ agbófinró ti mọ̀, tí àwọn náà sì ń kọrí síbi tílé náà wà. Àmọ́ kí wọ́n tó wọbẹ̀ láti gba Karan kalẹ̀, àwọn tó mú ti ọ̀bẹ gún lóòkan àyà rẹ̀. Wọ́n ju àdó olóró sílẹ̀, wọ́n sì gbójú fèrèsé sá lọ. Àdó yìí ló búgbàmù tó sì pa Karan ya wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀yìn náà la rí i pé àwọn tó pa Karan yìí ti pa Prabhajan náà, torí àsìkò náà la mọ̀ pé ẹ̀ṣọ́ agbófinró ni Prabhajan. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn tí ó ń ròyìn fún ni àwọn olórí ẹ̀ṣọ́ agbófinró méjì tí àwọn oníbòjú dúdú yìí náà ti tó pa. Bí wọ́n ṣe ń pa wọ́n ni wọ́n á máa fohùn sílẹ̀ pé ìjà ìgbára làwọn ń jà yìí o, àwọn kì í ṣe apànìyàn. Ìṣẹ̀lẹ̀ ìpànìyàn mẹ́ta yìí ń bẹ̀rù bá gbogbo àwọn ará ìlú náà pẹ̀lú ẹ̀ṣọ́ agbófinró. Báyìí ni olórí ẹ̀ṣọ́ agbófinró ké sí ọ̀tẹlẹ̀múyẹ́ aládàáni kan tí ń jẹ́ Ama láti bá wọn ṣèwádìí ẹni tí ń bẹ lẹ́yìn ìbòjú dúdú náà. Nínú àwọn mẹ́ta tí ẹ̀mí wọn ti bọ́ látàrí ìkọlù àwọn oníbòjú yìí, méjì nínú wọn ni ẹ̀ṣọ́ agbófinró, tí wọ́n sì ní ìgbàgbọ́ pé ẹnì kẹta ni Karan. Karan nìkan ni kì í ṣe ẹ̀ṣọ́ agbófinró. Báyìí ni Ama pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ gùn lé iṣẹ́ náà. Ẹgbẹ́ Ama jẹ́ ẹgbẹ́ tí kò ní àkọsílẹ̀ ìdánimọ̀ kankan jákèjádò orílẹ̀-èdè India. Kò sì sẹ́ni mọ̀ wọ́n ẹnikẹ́ni yàtọ̀ sí àfẹ́sọ́nà Ama tí ń jẹ́ Gayatri. Ama bẹ̀rẹ̀ sí ní díbọ́n bí akọ̀ròyìn láti ṣèwádìí lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tó kú yìí nípa irúfẹ́ èèyàn tí wọ́n jẹ́, ẹni tí wọ́n ṣẹ̀ tàbí ẹnikẹ́ni tí mọ̀lẹ́bí wọn rò kó lè pa wọ́n. Nígbà tó fọ̀rọ̀ wá ìyàwó Prabhajan lẹ́nu wò ló tó mọ̀ pé Karan ni bàbá Prabhajan. Ìyàwó Prabhajan ní látìgbà tí Karan ti gbọ́ nípa ikú ọmọ rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní hùwà aṣiwèrè. A máa mọtí àmupara, a sì máa rin rédíò òru títí òun náà fi kú sí páńpẹ́ àwọn tó pa á lọ́mọ, wọ́n sì pa òun náà. A máa túbọ̀ bí ọ̀kan lára àwọn awakọ̀ Karan, òun náà sọ nǹkan náà fún un, àmọ́ gbogbo ọ̀rọ̀ yìí ò tẹ́ Ama lọ́rùn. Ó lọ fọgbọ́n wọ yàrá Karan lóru láti ṣèwádìí irúfẹ́ ohun tí Karan dáwọ́lé tó fi mú kí òun náà rí kúre. Ó rí ẹ̀rí pé Karan náà ní egbòogi olóró nípamọ́ rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó. Láti bẹ̀ lọ, Ama pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ tí ń ṣèwádìí ọ̀dọ̀ ẹni tí ó ti ń gba egbòogi olóró náà. Arákùnrin kan a máa jẹ́ Shand. Shand ò fi gbogbo ara gbádùn, a máa ṣe bí ọlọ́dẹ orí. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ agbófinró méjì bá wọ́n sì ń fi ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta gbé e lọ sí àgọ́ wọn. Kò pẹ́ ní Shand fi àjẹsára sẹ́nu ara rẹ̀. Lẹ́yìn náà ló fìbọn fọ́ agbárí ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ agbófinró yìí, lọkọ̀ náà sì rí dànù. Shand jáde nítorí ó farapa pínpín. Lẹ́yìn náà ló bá tirẹ̀ lọ padà lọ sílé. A máa gbé pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti àwọn ẹbí rẹ̀ nílé rẹ̀ ní àjálẹ̀ tí ti ń ṣòwò egbòogi olóró. Òwò yìí ló ń ṣe tó fi dọlọ́rọ̀. A máa ṣe ìwádìí nípa Karan délé ìdárayá tí ó máa ń lò nígbà ayé rẹ̀. Níbẹ̀ lẹni tó ní ilé ìdárayá náà ti sọ fún Ama pé yàtọ̀ sí pé Karan máa mu àmupara ọtí, ó tún máa ń kúndùn lílọ sílé onínàbì. Ó fún un ní àpèjúwe ilé onínàbì náà. Onínàbì yìí sọ fún Ama pé lóòótọ́ ni Karan máa ń wá sọ́dọ̀ rẹ̀, àmọ́ kì í bá òun ní nǹkan kan pọ̀. Yóò kàn dé òun mọ́lẹ̀ ni, yóò sì gba ojú fèrèsé jáde fún wákàtí kan. Lẹ́yìn náà ni yóò padà wọlé. Orí èyí, a máa kọrí sí ọ̀nà fèrèsé náà jáde síta. Lẹ́yìn rẹ̀ ló ti rí ẹ̀rọ agbóhùn sílẹ̀, ó mú tọ̀ àwọn ẹmẹ̀wà rẹ̀ lọ. Lẹ́yìn ìwádìí, wọ́n fi yé Ama pé àgbà ọ̀jẹ̀ òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ni Karan jẹ́, torí irúfẹ́ wọn ní máa ń lo irú ẹ̀rọ gbohùn sílẹ̀ náà. Àmọ́ ọwọ́ àwọn Ama ti mú ọ̀kan lára ẹrú ikú Shand tó jẹ́wọ́ fún wọn nípa okòòwò egbògi olóró Shand pẹ̀lú àwọn tí ń ṣiṣẹ́ fún. Lẹ́yìn èyí, Shand tọ̀ ẹrú ikú náà lọ sílé rẹ̀, ó sì dáná sun lóòyẹ̀ torí ó tú àṣírí rẹ̀ jáde. Nígbà ó yá, Ama pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ tọ ibùdó tí àwọn ọ̀kan lára àwọn tí ẹrú ikú Shand yìí dárúkọ lọ. Àkókò yìí náà ni àwọn apànìyàn tí ń lo ìbòjú dúdú yìí dé síbẹ̀. Kí Ama tó béèrè ẹjọ́ lọ́wọ́ ẹni yìí, olórí àwọn tí ń wọ ìbòjú dúdú náà pa á ní ìfọ̀nàfọ̀ṣù. Lẹ́yìn náà, òun àti àwọn ẹrú ikú rẹ̀ sábòde pẹ̀lú alùpùpù. Ama pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ náà sátẹ̀lé wọn pẹ̀lú ọkọ̀ títí ọkọ̀ wọn fi gbá ọ̀kan lára àwọn alùpùpù ẹrú ikú tí ń gbòbòjú yìí sílẹ̀. Ama mú ọkùnrin náà padà sí ibùdó wọn. Ó fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹni yìí sọ fún Ama pé jagunjagun ni òun ní ìgbà kan rí, àmọ́ àwọn tí àwọn ń pa yìí ló ṣekú pa aya pẹ̀lú ọmọ òun, torí náà làwọn ṣe ń ja ìjà ẹ̀san. Àmọ́ Ama ní kò ayé o, torí níwájú òfin apànìyàn lásán lásán ni ẹni yìí. Ọ̀rọ̀ yìí dùn arákùnrin náà, ó sì bínú ṣépè fún Ama pé gbogbo ìbànújẹ́ àti ìṣòro tó dé bá òun yìí ni yóò dé bá Ama. Ó ní yóò sunkún tó bẹ́ẹ̀ gẹ́ tí ojú rẹ̀ yóò lóhùn ọ̀ràn níṣẹ́, àtẹ́lẹsẹ̀ rẹ̀ yóò sì máa jinmi, torí ibẹ̀ ni omijé ojú rẹ̀ yóò máa gbà jáde. Lẹ́yìn náà ló sọ fún Ama pé àwọn akẹgbẹ́ òun ti lọ síbi ètò ìgbéyàwó Pratap, ọ̀kan lára àwọn tí Shandi ṣiṣẹ́ fún, láti fẹ́ lọ pa. Kíá ni Ama pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ kọrí síbẹ̀. Ètò ìgbéyàwó ń lọ lọ́wọ́ ní àwọn oníbojì dúdú náà dé síbẹ̀. Wọ́n na ìbọn lé ọmọ Pratap tí ṣèyàwó lórí. Báyìí ni Pratap yọ̀ǹda ara rẹ̀ fún wọn, tí àwọn Ama pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ ò sì lè ṣe nǹkan kan sí i. Àwọn èèyàn yìí gbé Pratap lọ lórí ẹ̀rọ alùpùpù. Ama náà sátẹ̀lé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ aṣọ agbófinró. Àwọn lára ẹrúkú oníbòjú dúdú yìí sì wà ní ibùdó ayẹyẹ ìgbéyàwó yìí tí wọ́n ń jà pẹ̀lú Shandi àti àwọn ẹrúkú rẹ̀. Lẹ́yìn tí ọwọ́ ìyà bá Shand, ó fi àjẹsára rẹ̀ sẹ́nu tó fún un lágbára, èyí tó mú un pa gbogbo àwọn ẹrúkú oníbòjú dúdú náà. Nígbà tí àwọn agbófinró pẹ̀lú Ama yóò fi lé oníbòjú dúdú Dé àárín gbùngbùn pápákọ̀ òfurufú, wọ́n yí i ká. Àwọn ẹ̀ṣọ́ agbófinró tó dojú ìjà kọ ọkùnrin yìí ló nà lálùbọ́lẹ̀. Lẹ́yìn èyí ni a máa sọ fún un pé bí kò bá ṣí ìbòjú orí rẹ̀, ó túmọ̀ sí pé ojo àti ọ̀lẹ lásánlàsàn ni. Gbólóhùn yìí múnú bí ọkùnrin náà. Ó na ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ síwájú, ó ṣí ẹ̀rọ ayélujára rẹ̀, ó sì ya fọ́nrán ara rẹ̀ kí gbogbo àgbáyé lè rí ojú rẹ̀. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo ènìyàn pé Karan tí gbogbo ayé rò pó ti kú ló lo ìbòjú yìí. Àṣé ó parí ikú ara rẹ̀ ni láti farapamọ́ wádìí àwọn tó pa Rabajan ọmọ rẹ̀ láì jẹ́ kí ẹnikẹ́ni fura sí i. Lẹ́yìn èyí ni ó bá tirẹ̀ lọ. A máa padà sọ́dọ̀ àwọn ẹ̀ṣọ́ agbófinró tó gbéṣẹ́ fún un láti lọ jábọ̀ irúfẹ́ ẹ̀dá tí Karan jẹ́. Ó ní Karan ti fìgbà kan jẹ́ ẹ̀ṣọ́ ajaguntàrí lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ó ní àwọn tó pa á lọ́mọ ní wá ká láti pa wọ́n fúnra rẹ̀ láì jẹ́ kí ẹnikẹ́ni mọ̀. Ọ̀rọ̀ yìí bí olórí ẹ̀ṣọ́ agbófinró nínú. Ó bi Ama pé kí nìdí tí kò fi lè mú Karan mọ́lẹ̀. Ama dá lóhùn pé àdéhùn tí àwọn jọ ṣe ni pé kí òun wádìí ẹni wọ ìbòjú dúdú náà, kì í ṣe kí òun mú mọ́lẹ̀. Ní báyìí tí òun sì ti sọ ẹni jẹ́ fún wọn, iṣẹ́ agbófinró ni pé kí wọ́n wá rí, kí wọ́n sì fọwọ́ ṣìkún òfin mú. A máa sọ èyí torí ó ti ń fura pé ọ̀pọ̀ nínú àwọn olórí ẹ̀ṣọ́ agbófinró yìí kópa nínú okòòwò egbògi olóró, torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ kí ó bá wọn pa Karan tí ń pa àwọn akẹgbẹ́ wọn. Bẹ́ẹ̀ ni àwọn ẹmẹ̀wà Ama ti fọgbọ́n kó ẹ̀rí máa jẹ́ mi nìṣó nínú yàrá ìṣòwò egbògi olóró Shand. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹ̀ṣọ́ agbófinró náà mọ́ okòòwò náà. Èyí múnú bí olórí ẹ̀ṣọ́ agbófinró. Ó sọ èyí tí ó ṣẹlẹ̀ fún Shand pé Ama pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ ti gbin àdó olóró sí gbogbo inú ilé rẹ̀, yóò sì búgbàmù nígbàkúgbà. Èyí dẹ́rù bà Shand. Ó ké pe gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ pẹ̀lú àwọn ẹbí rẹ̀ kí wọ́n jáde nínú ilé náà. Ẹ̀yìn náà ni àdó olóró náà búgbàmù tí ilé náà sì wó kalẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí bà Shand nínú jẹ́ gidi gan ni. Olórí ẹ̀ṣọ́ agbófinró yìí tún sọ fún Shand pé òun mọ àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ aburú náà. Ó ní Ama pẹ̀lú Karan ni. Ó ní òun ti bá a mú ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ Karan mọ́lẹ̀. Shand ṣíra lọ sí ilé olórí ẹ̀ṣọ́ agbófinró yìí, ó sì fi ìbínú pa ẹrú ikú Karan. Lẹ́yìn náà ló gba ilé ìyàwó Ama lọ. Ó pe Ama lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ìyàwó Ama sì ń sunkún. Àmọ́ kí Ama tó débẹ̀, Shand ti pa obìnrin náà. Nígbà tí Ama yóò fi débẹ̀, inú rẹ̀ bàjẹ́, ó sì sọkún kíkorò. Báyìí ló rántí gbogbo ègún tí ẹrú ikú oníbòjú dúdú yìí pèlè lórí wá sí ìmúṣẹ. Ama sọkún kíkorò. Ojú lòun ò rán níṣẹ́, àtẹ́lẹsẹ̀ rẹ̀ sì ń rin fún omi torí ìbànújẹ́ tó dé bá. Lẹ́yìn náà, àwọn ẹrú ikú Shand tún dé sílé Karan. Ní àyín láti mọ̀ pé lára àwọn ajagunta ni alámòójútó ọmọ ọmọ Karan. Ó sì ra fi ìyàwó Ajan tó dolóògbé pamọ́ sí yàrá ìkọ̀kọ̀. Báyìí ló wọ̀yá àjà pẹ̀lú àwọn ẹrú ikú Shand. Ó jà fitafita títí ó fi mú gbogbo àwọn ẹrú ikú Shand balẹ̀. Àmọ́ ọwọ́ ba òun náà nígbà tí ọ̀kan lára àwọn ẹrú ikú yìí fìdá fa lọ́rùn, tóbìnrin náà sì ṣubú. Ama ti mọ̀ pé olórí ẹ̀ṣọ́ agbófinró yìí ló wà nídìí ìkọlù tó kọlu aya rẹ̀. Ó tọ̀ lọ sílé rẹ̀, ó pa olórí ẹ̀ṣọ́ náà nípakúpa. A padà síbi tí Karan ti dé sílé rẹ̀. Ó rí òkú Tina nílẹ̀, èyún alámòjútó ọmọ ọmọ rẹ̀. Nígbà tí Karan yóò fi gbé ọmọ ọmọ rẹ̀ jáde, àwọn ẹrú ikú Shand mìíràn dé síbẹ̀. Karan dojú ìjà kọ wọ́n, ó sì yìnbọn pa gbogbo wọn. Ẹ̀yìn náà ni ó gbé ọmọ yìí lọ sí ibùdó mìíràn. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrú ikú Shand àti òun gan fúnra rẹ̀ ti ń lúgọ̀dé síbẹ̀ láì mọ̀ pé Karan wà pẹ̀lú ọ̀kan lára àwọn èèyàn rẹ̀ tó mọ̀ nípa ohun èlò ìjà. Àwọn ẹrú ikú Shand yìí yìnbọn lu ibùdó yìí, àmọ́ Karan fi àdó olóró dá wọn lóhùn. Lẹ́yìn náà ló dáná ọgbọ́n jagun máa lè yá wọn ó lè wú òkú ọ̀lẹ bóde. Gbogbo ọkọ̀ tí àwọn Shand gbé wá ló jóná gúdúgúdú, tí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ẹrú ikú rẹ̀ sì fi kú ṣèfàjẹ. Nínú rògbòdìyàn yìí ni ọmọ ọmọ Karan ti dákẹ́ tí ò sì ní mọ́. Kò pẹ́ ni a máa dé síbẹ̀ pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ yòókù. Karan gbé ọmọ náà fún un pé kó gbé lọ sílé ìwòsàn, àmọ́ a máa ké sí ènìyàn rẹ̀ kan tó jẹ́ elétò ìlera. Ẹni yìí ló tọ́ a máa sọ́nà láti lè mú ara ọmọ náà bọ̀ sípò, tó sì bẹ̀rẹ̀ sí ní ní ìkanra. Ipò tí ọmọ ọmọ Karan wà jẹ́ kí ó bínú gidi gan ni. Báyìí ló pa gbogbo àwọn ẹrú ikú Shand yòókù nípakúpa. Lẹ́yìn náà lòun pẹ̀lú Shand jọgùn lè jà àjàkú akátá tí Karan fi lu Shand, tó sì so Shand mọ́lẹ̀ níbi tí àdó olóró ti búgbàmù pa. Lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn ìyàwó ọmọ Karan pẹ̀lú ọmọ ọmọ rẹ̀ sá lọ sílùú mìíràn. Ìtàn yìí parí síbi tí àwọn ẹrú ikú tó pọ̀ bìbà yìí péjọ síwájú olórí wọn tí ń jẹ́ Rolex. Ó ń bú gbámúgbámú ní ibùdó rẹ̀ torí ó gbọ́ ìròyìn pé gbogbo àwọn tí ń bá òun ṣòwò, pàápàá jùlọ Shand ní mójútó ilé iṣẹ́ òun bí wọ́n ti ń rọ egbòogi olóró pọ̀, ni ó ti kú. Karan wà láàrin àwọn ẹrú ikú yìí pé Rolex ò sì mọ̀ pé ó wá ṣèwádìí bí yóò ṣe.